Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé kò sí orílẹ̀-èdè kan tí kò ní ìwà ọ̀daràn tirẹ̀. Gbajúgbajà olórin Nicki Minaj ló ti sọ̀rọ̀ nípa ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì èyí tó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba aládé kan ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà àná Fáyọ̀ṣe látàrí ọ̀rọ̀ kùngbákùngbé tó fi ránṣẹ́ sí Ọbásanjọ́. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ kan ló ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn ní ìpalẹ̀mọ́ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Wọ́n ní àwọn agbébọnrin kan ni wọ́n ti ṣe ikú pa àbúrò alábòójútó ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Anichebe ni ó ti bu ẹnu àtẹ́ lu àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Aṣòfin ẹni tí ó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ dímọ̀ pé kò sí orílẹ̀-èdè kan tí kò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn tó fi mọ́ orílẹ̀-èdè United States. Akpabio ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìjókòó àwọn ilé ìgbìmọ̀ aṣòfin èyí tí ó fẹ́ fa ariwo lórí bí wọ́n ṣe ń jíròrò lórí ikú ọ̀gágun Uba Musa èyí tí àwọn agbésùmọ̀mí ṣekú pa ní ìpínlẹ̀ Borno. Níbi tó ti dá sí ọ̀rọ̀ náà ló ti sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n má gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbá ọtí, wípé kò sí orílẹ̀-èdè kan èyí tí kò ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn tirẹ̀. Bákan náà ló mẹ́nu bà ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ obìnrin 25 tó fi mọ́ ìṣekúpa ẹni tí ń ṣe igbákejì ilé ẹ̀kọ́ náà. Ẹni tí ń ṣe aṣòfin yìí ni ó sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà ní àsìkò èyí tí ó léwu púpọ̀ lásìkò yìí, tí ó sì pagi ìkìlọ̀ láti má dá ìbẹ̀rùbojo sílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn bá mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí, àwọn bá wọn kẹ́dùn, tí ó sì sọ di mímọ̀ pé ìjọba ni ó ti ń gbé gbogbo ìgbésẹ̀ láti rí pé wọ́n ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló ní lásìkò yìí orílẹ̀-èdè Nàìjíríà kò ní àwọn ọlọ́pàá tí wọ́n lè máa kájú òṣùwọ̀n dáadáa nípa ti àwọn nǹkan kan èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ ní àkótán lórí àwọn ìwà ọ̀daràn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé kò sí orílẹ̀-èdè kan tí kò ní tirẹ̀ tá bá sọ̀rọ̀ nípa àkọsílẹ̀ ìwà ọ̀daràn. Gbajúgbajà olórin tàkasúfèé Nicki Minaj ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ṣekú pa jù ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé ti àjọ United Nations èyí tí ó wáyé ní ìlú New York. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ilé ìjọsìn ni wọ́n ti ń dáná sun, àwọn mọ̀lẹ́bí ni wọ́n ti sọ ìpínyà sí àárín wọn. Bákan náà ọ̀pọ̀ ìlú ni wọ́n ti ń gbé pẹ̀lú ìbẹ̀rùbojo látàrí ìkọlù gbọmọgbọmọ àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìbànújẹ́ ni ó jẹ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń dàgbàsókè sí lójoojúmọ́, àti pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó wáyé ní àwọn orílẹ̀-èdè mìíràn. Olórin yìí wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù yìí ló yẹ kí wọ́n fi iná mọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú èròǹgbà rẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé òun yóò ṣe àtìlẹ́yìn fún ààrẹ Donald Trump látàrí ọ̀rọ̀ èyí tí ó sọ ṣáájú wípé wọ́n kọlù àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Nicki Minaj ẹni tí ó fi ìdúpẹ́ hàn fún orílẹ̀-èdè tí ó wà lásìkò yìí wípé orílẹ̀-èdè náà jẹ́ èyí tí àwọn ti lè rìn láyọ̀ àti àlàáfíà láì bẹ̀rù, àti wípé àwọn lè sin Ọlọ́run tiwọn láì ní ọ̀tá nípa ti ẹ̀sìn tó kù àbí ti ọ̀rọ̀ òṣèlú. Ó sọ di mímọ̀ sí iwájú wípé orin tóun yàn láàyò ni ó ti mú òun káàkiri orílẹ̀-èdè àgbáláyé, tí òun sì rí àwọn ènìyàn lóríṣiríṣi nípa ẹ̀sìn tí wọ́n yàn láàyò tí wọ́n fi orin ṣe ìrànlọ́wọ́ fún ara wọn nínú àsìkò èyí tí wọ́n bá wà. Nicki Minaj wá sọ di mímọ̀ pé ó ti tó àsìkò fún àwọn orílẹ̀-èdè tí Ó kàn láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ọba aládé kan ní ìpínlẹ̀ Ògùn, Olú ti Orílẹ̀ Kẹta, Ọba Adétòkunbọ̀ Tẹ́júoṣó ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe lórí ọ̀rọ̀ kùngbákùngbé òṣè tó fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà Ọbásanjọ́. Ọbásanjọ́ ní ẹni tí gómìnà àná ìyẹn Fáyọ̀ṣe ránṣẹ́ sí nígbà tí ó fi ara hàn níbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, níbi tí ó ti sọ di mímọ̀ fún Ọbásanjọ́ wípé ẹranko ni ó sì yẹ lẹ́ni tí ń wà nínú ibi tí wọ́n kó àwọn ẹranko sí. Ọba Tẹ́júoṣó nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ló ti wá bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà àti ìwà èyí tí ẹni tí ń ṣe gómìnà àná Fáyọ̀ṣe wù, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé irú eléyìí kò tọ́ sí, àti wípé Ọbásanjọ́ òun ni ó fi gbogbo àwọn ipa rere lélẹ̀ èyí tí Fáyọ̀ṣe náà ń tọ̀ ní àsìkò yìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé Ọbásanjọ́ ni ó ti jẹ́ ẹni àgbà àti akọni fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ Yorùbá. Torí náà irúfẹ́ ìwà tí Fáyọ̀ṣe wù yìí ó kù díẹ̀ káàtó nípa ọ̀rọ̀ èébú náà. Ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, CP Ikoye Orutugu, ni ó ti ké sí gbogbo àwọn olùgbé, àwọn àlejò àti àwọn oníṣòwò káàkiri ìpínlẹ̀ náà láti wà ní ojúfò lásìkò yìí tí ọdún ti wọlé dé tán. Orutugu, ẹni tí ó gbà wọ́n lámọ̀ràn nípa ti ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ lásìkò yìí tí ọdún wà ní ìta, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn yóò gbìyànjú láti jáwé sóbì nípa ti ètò ààbò fún àwọn ará ìlú. Nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Tochukwu Ikenga, ní èní ni ó ti rọ gbogbo àwọn ará ìlú wípé ó ṣe pàtàkì láti mú ọ̀rọ̀ ètò ààbò wọn lókùnkúndùn, tí ó sì rọ̀ wọ́n kí wọ́n sì wà ní ojúpò kí wọ́n lè ṣe ohun tó tọ́ nípa ti ètò ààbò ara wọn. Alábòójútó yìí wá sọ di mímọ̀ sí iwájú wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sì fi ara jìn láti máa ṣe ààbò fún àwọn ará ìlú àti dúkìá wọn láti lè rí pé àlàáfíà jọba. Bákan náà ló sọ ní àkótán níbi tí ó ti gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n fi ohunkóhun tí ó bá ṣe àjèjì sí wọn tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Bákan náà ni wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lè pè sí tó bá dé ojú rẹ̀. Lákòótán, ó wá rọ gbogbo àwọn tí ń ṣe àmúlò ojú pópó láti tẹ̀lé gbogbo òfin tó de ojú pópó ní àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Christopher Igwe, ẹni tí ó jẹ́ àbúrò sí Uchenna Igwe, alábòjútó fún ọ̀rọ̀ ìfinijoyè àti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ebonyi, ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn adigunjalè kan ti yìnbọn pa Igwe, ẹni tí wọ́n yìnbọn fún ní ojú ọ̀nà Ìṣèké ní ìpínlẹ̀ Ebonyi. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nǹkan bí aago 10 alẹ́ lọ́jọ́ Ajé, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Joshua Ukando ni ó ti sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé lásìkò tí àwọn adigunjalè wọ̀nyí tí wọ́n yìnbọn léraléra wọn níbi tí wọ́n ti lọ ṣiṣẹ́ láabi wọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé lótìtọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ Ajé. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn tí ń ṣe iṣẹ́ ìwádìí láti rí pé ọwọ́ ba àwọn afurasí wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ó kú yìí ló súnmọ́ ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfinijoyè àti ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ní ìlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá rọ àwọn ará ìlú lákòótán ní pé kí wọ́n ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn fún àwọn láti lè rí pé wọ́n fi ọwọ́ òfin gbé àwọn afurasí wọ̀nyí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Victor Anichebe ló ti bọ́nà àtẹ́ ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kùnà nípasẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè DR Congo ní abala goríwò mi kí n gbà sí ọ lálẹ́ ọjọ́ Àìkú Sunday. Anichebe ló ti wá nàka ẹ̀sùn sí àjọ NFF ti orílẹ̀-èdè Nàìjíríà fún ìjákulẹ̀ yìí, tí ó sì sọ di mímọ̀ pé àsìkò ti tó láti ṣe àgbéyẹ̀wò àtúnṣe nínú ìgbìmọ̀ náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, bí ẹ kò bá gbàgbé, ni wọ́n ti wá kọjú àfojúsùn wọn síbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco nínú oṣù tí ó ń bọ̀.
Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.